Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ níní ń kíyín kí n ṣe yín pẹ̀lẹ́. Ọ̀rọ̀ níní mo jí ní kùtù àì mo forúnkún tẹ̀pá ìrònú. Olódùmarè ẹ mà ṣe ń tà láàfíà, alágbára tí fọmọdó retí ẹ rọra o. Báyé bá ń sọ wípé kò sírù rẹ, sọ pé irọ́ ni o. Kòtò gìrìwó ń bẹ́ńlẹ̀ gégélé nìwọ̀nyí tó lè dá ọmọ lẹ́kọ̀ọ́ à ń ṣe kán tá a di gbọ́n. Ìwọ ló wà nípò agbára lónìí, ìwọ ló lówó lónìí, ìwọ ló lókìkí lónìí, lọ bá kó gbọ́ aráyé yòókù sínú pákáleke. Wọ́n ní kó o dẹkun ìgbà kó lè rọtẹrú tọmọ lọ́rùn, ṣùgbọ́n ọ̀fà akékọ́rí o, torí pé o lágbára ju jẹgbẹ́ rẹ lọ, torí pé o lówó jẹgbẹ́ rẹ lọ. Àfẹ̀mí àfẹ̀mí lẹ́ni síwájú ṣe tó fi tẹ̀, kí ló ń jẹ́ ọ lọ́wọ́ tó fi jólẹ̀ náà? Àbílẹ̀ ayé yìí náà kọ́, ilé ayé àfọ́bà fílẹ̀, ewé agbẹ́jẹ́ mọ́wọ́ ni ọjà tọ́ba wà nípò àtàtà lónìí. Òdòdó ìgbà kì í pẹ́ rẹ̀ dànù. Olódùmarè nìkan ló lè lo ìgbà kan rẹ̀ kése, torí pé Olódùmarè nìkan lọ́ba tó ní ìgbà, ọba tó ní gbogbo ọjọ́ ayé, òun náà ló tún nìkan rẹ̀ kése. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o, ẹni a bá sì sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àwí fún gbọ́, àfọ̀ fún gbà, yóò fi ka àbámọ̀ bọnu nígbẹ̀yìn. Káwí fún ni ká gbà wọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà wò òkè ìjérò. Àtàtà èèyàn tí a bá sọ̀rọ̀ tí ọba gbọ́, bí ọba ṣe fẹ́ ní ẹjẹ́ ó ṣe o. Gbogbo ọmọ aráyé ọwa ń pariwo, gbogbo aráyé wa ń ké nítorí ipò olówó, nítorí ipò ọ̀dà jù wọ́n lọ. Èmi mọ dáa tó báyìí, èmi mọ rẹwà tó báyìí, oní ọ̀sọ̀bà díẹ̀ mọ ẹlòmíì dáwọ̀. Bàbá wà nípò mọ́ trend bákanbákan, trend normal. Tó o bá lówó lọ́wọ́, mọ́ fi dá àyàn lágara o. Bọ́ ọ bá wà lágbára, má fi ní ẹni tí ò lágbára lára o. Ọ̀rọ̀ níní kọ́ rọra ṣe o.